Adúpẹ́ fún Ọlọ́run. Àlékún ìkẹ́ àti ìyẹ̀kọ́lọ̀ bá wa ṣe fún aṣíwájú wa Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam àtàwọn ará ilé rẹ̀ àti àwọn sọ̀hábà rẹ̀. Ọ̀rọ̀ tí a ń gbé yẹ̀wò lénìí, òun náà ni ọ̀rọ̀ nípa zakat. Ká tó wá lọ́nú ọ̀rọ̀ zakat, ìta àkọ́kọ́ sọ fúnra wa, òun náà ni ọ̀rọ̀ nípa júmọ́à. Júmọ́à yìí, ọjọ́ jímà, ọjọ́ tí ó nítumọ̀ níwájú Ọlọ́run ni, ọjọ́ tó tóbi ni. Bọ́jọ́ jímà ṣe tóbi tó, odidi súra kanú Al-Qur'an Al-Karim, Suratul Jumu'ah ní jẹ́. Ọlọ́run fi sọ̀rọ̀ nípa Jumu'ah àti irun rẹ̀ àti kútúbà. Ànábì sallallahu alaihi wasallam, Ànábì ní khairu yawmin tala'at fihi shams, nínú gbogbo ọjọ́ ayé tóòrùn ò lè má rọ, tóòrùn òrùn ò lè má yọ, ọjọ́ Jímọ̀ ló lọ́lá jù. Nígbà tọ́lọ́run ó dá ànábì wa Ádámà, bàbá wa ànábì wa Ádámà alayhi salatu wassalam, ìjọ Jímọ̀ lọ́lọ́run ọba dá. Ìgbà tọ́lọ́ ní kó wà lè Jánnà, ọjọ́ Jímọ̀ ni. Nígbà tó tún ṣe Ọlọ́run náà, tọ́lọ́run tún lè kó láìlè Jánnà, ọjọ́ Jímọ̀ tún Ọlọ́run tún target. Tẹwàá aráyé tá a wà yìí, ayé ní ó dópin níjọ́ kan. Ọjọ́ táyé yóò dópin, ọjọ́ Jímọ̀ ni ó jẹ́. Ọjọ́ Jímọ̀ ṣe tó, Ànábì sallallahu alaihi wasallam ó ní tó bá dọjọ́ Jímọ̀, gbogbo àsàlátù tẹ́ bá máa ń ṣe fún mi, tó bá dọjọ́ Jímọ̀, ẹjọ́ pọ̀. Àsàlátù tẹ́ bá máa ń ṣe fún mi, tó bá dọjọ́ Jímọ̀, ẹjọ́ pọ̀. Torí pàṣàlátù yín, Ọlọ́run tiẹ̀ tó máa fi hàn mí gan níjọ́ Jímọ̀, Ọlọ́run máa fi hàn mí. Special day ni, special àsàlátù lásìkò Ànábì sallallahu alaihi wasallam tí ó pọ̀ dáadáa. Bó ṣe wá special yìí, agbọ́dọ̀ jó special. Ẹ̀rí pé special àwọn làá máa kí ń jọ Jímọ̀. Ìrun rákà méjì yàtọ̀ sí zúrì tá kí lọ́jọ́ yòókù. Ká tó wá kí á kọ́kọ́ bára wa sọ̀rọ̀ ná. Lọ́jọ́ Jímọ̀ wọ́n ní ká wẹ̀ tó sì dáná jánábà. Bí yàn ṣe máa wẹ̀ jánábà yẹn, wàá wẹ̀ ipe mò ń lọ fún Jímọ̀, ó wàá wẹ̀. Ànábì sallallahu alaihi wasallam, Ànábì ní ó kéré tán, ẹ wá bí aṣọ méjì tó jàsọ tó dá, tó jẹ́ pé Jímọ̀ lẹ́ẹ̀ máa wọ̀ fún. Ó tiẹ̀ wá kéré tán, ò lágbára ju méjì lọ. Níbi aṣọ méjì tó jẹ́ pé ọjọ́ Jímọ̀ báyìí wàá fún wọn tán ni. Wàá dùn rí, wàá tún wá lo pẹ̀fúmù. Onítọ̀ bá rí pẹ̀fúmù, gba pẹ̀fúmù ìyàwó rẹ̀ kó lò nínú ẹ̀. Kó wọn náà sáà fi máa rùn dáadáa. Kó fi máa rùn dáadáa láàrin àwọn ènìyàn torí pé kíni ọjọ́ Jímọ̀ ni. Ó tún wájú yé wa, ó ní ọjọ́ Jímọ̀, àsìkò kan bẹ́ẹ̀ kò sí ní tó béèrè wájú Ọlọ́run nínú orí ayé àbí tọ̀run tọ́lọ́run ò ní ṣe fún ẹ. Àsìkò náà wà láàrin asri sí Magrib. Àsìkò náà wà láàrin asri sí Magrib. Gbogbo tó bá béèrè lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run ó ṣe fún ẹ. Kọ́lọ́run kó gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa. Ọjọ́ Jímọ̀ kan bá ti ṣe kútúbà lọ́wọ́, èyí sọ̀rọ̀. Tán bá sálámà sí ọmọ dáhùn. O gbọ́dọ̀ kíyàn, o gbọ́dọ̀ tẹ fóònù, o gbọ́dọ̀ lo fóònù, o gbọ́dọ̀ rìsífù kọ́ọ̀lù, o gbọ́dọ̀ ka Kùránì, o gbọ́dọ̀ máa ṣe ẹni tí ìyẹn máa gbọ́ kútúbà ní ìjọ Jímọ̀. Ẹ̀dákàjá mẹ́lẹ̀ yìí lọ́wọ́. Eléyìí ó kà wá ọkùnrin, bẹ́ẹ̀ ló kà àwọn obìnrin náà lókun bàtà bá ti lè wá. Dandan ni kí a sọ ẹ̀kọ́ Júmọ́ à. Ànábì wa jọ yé wa sallallahu alaihi wasallam fẹ́ kí irun Jímọ̀ ọ̀ranyàn ni ó. Èèyàn mẹ́rin náà ni òjò ọ̀ranyàn fún láti kí Jímọ̀. Àwọn obìnrin tí wọ́n bá wá kò sẹ́sẹ̀ mbẹ̀. Àwọn ọmọdé, ẹni rìn àjò àtàlà rẹ̀. Lẹ́yìn àwọn èèyàn mẹ́rin tá a kàkálẹ̀ yìí, gbogbo àwọn ọkùnrin yòókù tá a ti bàlágà, dandan ni ká kírun Jímọ̀ o. Ẹ̀dàkùn mẹ́jà fi irun Jímọ̀ àṣírí o, ká sì lo ẹ̀kọ́ rẹ̀. Kọ́lọ́n kó sàlékún ìmánì fún wa. Ọ̀rọ̀ táwa ń gbé yẹ̀wò náà lọ́rọ̀ zakat. Zakat yìí, gbogbo àwọn làá máa ń gbọ́rọ̀ zaka zaka. Zaka pín sí méjì. Zakat àkọ́kọ́ ìtumọ̀ zakat, òun náà ni ká fọ nǹkan mọ́, ká sì mú nǹkan kó gbèrú sókè, kí nǹkan kó dàgbà sókè. Torí pé ẹni tí bá máa ń yọ zakat, owó wọn máa ń pọ̀ sí ni. Zakat kò di owó kù, ìtọrẹ àánú kò di owó rẹ̀ kù, yóò tún gba, yóò rà pálá wọlé lọ́nà míì, lówó tó ná yẹn yóò tún padà sínú owó rẹ̀ padà pẹ̀lú àlùbáríkà tọ́lọ́run ó fi sí, yàtọ̀ sí ládá tí wàá gbà níwájú Ọlọ́run. Lẹ́yìn bá máa ń tọrẹ àánú tó ń yọ zakat, ààbò ní máa jẹ́ fẹ́mi wa, ààbò ní máa jẹ́ fún ara ilé wa, ààbò ní máa jẹ́ fún dúkìá wa. Tó bá ń yọ zakat, zakat tó túmọ̀ sí àfọ̀mọ́, torí pé zakat tó bá ti ń yọ, èyí máa fọ owó yàn án máa ní. Àwọn àǹtí ò bá jẹ́ aláàlí tó bá wà ń bẹ̀ yóò bọ̀ fọ́ mọ́. Zakat àtúmọ̀ wá fọ àwùjọ mọ́, torí tó bá ti ń fún àwọn èèyàn zakat, àwọn tó fún zakat ọkàn tí wọ́n ní ó balẹ̀. Ẹni tí ń ro aburú tẹ́lẹ̀ láti rí ọ̀nà tí ó fi jẹ tí ó fi mu, aburú ó kú lọ́kàn rẹ̀. Ẹ tún wá gbin ìfẹ́ sáàrin ara yín. Ẹni tó ń fún zakat yóò nífẹ̀ẹ́ rẹ̀.
Ẹni tó náwó fún, tó máa ń tọrẹ àánú fún, yóò nífẹ̀ẹ́ rẹ̀, yóò máa ṣàdúrà fún ọ, kódà bó sí ń bẹ̀, kò ní fẹ́ ká burú ṣe é, torí pé olóore rẹ̀ ìnáwó náà jẹ́. Ènìyàn fi máa yọ zakat. Zakat máa ń fọ ìlú mọ́ ni, kò ní jẹ́ kí crime kó wà. Èsì máa ń fọ ọkàn wa, ìmọ̀ ń fọ ọmọ nípa pé kéèyàn jẹ́ ahun, ìjẹ́ ahun yẹn yóò gbé kúrò lọ́kàn rẹ̀. Yàtọ̀ sí àdúrà àwọn màláíkà tí wọ́n máa ń ṣe gbogbo ìgbà fáwọn tó bá máa ń ṣe kíni o, tó bá máa ń yọ zakat. Zakat yìí alọ́pín sí méjì. Àkọ́kọ́ ni zakatul fitiri. Zakatul fitiri òun là máa ń yọ tá a máa fi tú ààwẹ̀. Ìyẹn ni pé ńgbà tá a bá fẹ́ parí Ramadan, Anabi sallallahu alayhi wa sallam ó ní zakatul fitiri ọ̀ranyàn ni o, gbogbo ẹni tó bá sì lè ní àjẹsẹ́kù, olóúnjẹ ńlé lájẹsẹ́kù, olówó ànísẹ́kù, dandan ni kó yọ zakatul fitiri yìí. Àǹfààní tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni pé yóò fọ àwẹ̀ rẹ mọ́, yóò fọ àwẹ̀ rẹ mọ́. Gbogbo àwọn kùdìẹ̀kudiẹ tó lè wọnú àwẹ̀ rẹ yẹn, zakatul fitiri yóò há dànù. Àwẹ̀ rẹ yóò wá jẹ́ àtẹ́wọ́gbà lódìdí ní pípé níwájú Ọlọ́run. Iná ló jẹ́ gbogbo wa ní ká fi sọ́kà páyọ̀ zakatul fitiri. Má lè kàn pé wọ́n yọ zakatul fitiri fẹ́mi, gbìyànjú pé èmi náà yọ níṣẹ́ Ọlọ́run kó bo ogun aláṣìírí. Zakatul fitiri tí wọ́n á ní ìdí kejì tá a fi máa ń yọ, òun náà ni kó jẹ́ bíbò àṣírí fáwọn tálíkà níjọ́ ọdún. Àníbi ni ẹ má jẹ́ ká máa tọrọ jẹ níjọ́ ọdún. Ọjọ́ ọdún lílé yìí, ẹ jẹ́ káwọn tálíkà náà yọ kí ni wọ́n dùn, kán jòkó sílé, ká má máa rìn káàkiri nítorí pé wọn ò rí tí wọ́n jẹ. Kí la máa fi yọ zakatul fitiri? Zakatul fitiri sọ́ọ̀wù ẹ̀yọ̀ kan là á yọ. Sọ́ọ̀ yẹn múdù mẹ́rin ni, bí oúnjẹ 2.5 kilo ni. Tó bá pàwọ́ rẹ̀ papọ̀ méjì báyìí, sọ I mean múdù ẹ̀yọ̀ kan nù. Tó bá yọ bí ẹ̀mẹ́rin bẹ́yẹn, múdù mẹ́rin nìyẹn, ó jẹ́ sọ́ọ̀ ẹ̀yọ̀ kan tó gbúdọ̀ yọ fúnra rẹ̀. Àwọn ìyàwó rẹ̀ ó yọ sí wọn náà, àwọn ọmọ rẹ̀ àtàwọn tó ń gbé lọ́dọ̀ rẹ̀ ó yọ sí wọn náà. Ẹ wàá pa gbogbo oúnjẹ yẹn, ẹ wàá pa pọ̀, ẹ wo tálíkà. Ẹ má gbé zakatul fitri, ẹ má gbé lọ jìnnàjìnnà. Àdúgbò ni ó ti bẹ̀rẹ̀, àtìlélà àti kẹsàn-án ròde. Àdúgbò rẹ ni ó yọ zakatul fitri rẹ sí. Ó lè yọ fún dráìfà rẹ tí yóò bá yọ kó tọ́ sí, ó lè yọ fún gẹ̀tìmá rẹ tó bá tọ́ sí, ó lè yọ fún àwọn tó ń bọ́ ṣiṣẹ́ tó yẹ kó wọ́n tọ́ sí, yọ fún àwọn aládùúgbò rẹ tí wọ́n jẹ́ tálíkà táláìní, ọ̀dọ̀ wọn ló ti bẹ̀rẹ̀. Àwọn mọ̀lẹ́bí rẹ, ìwọ tó bá sì ń gbé irú àdúgbò báyìí, ibi bìkan ìwọ náà ti kó wá, ibi tó ti kó wá, àwọn tó ń jẹ́ tálíkà ń bẹ, fowó ránṣẹ́ sí wọn kán ra foodstuff yìí fún wọn, kán pín fún wọn. Tó o bá sì kó wá ń bì kankan, ibi wọn náà ní fíléèjì sẹ́wọ́n lówó gbogbo àwọn ará fíríjì rẹ ni, fi ránṣẹ́ sí fíléèjì rẹ kán bọ̀ yọ sàkáàtù fitiri rẹ níbi tó ti ṣẹ̀ wá. Ẹ má máa kó lọ sí jìnnàjìnnà. Tó o bá wá rí ibi tó gbé lọ, ló ti wá máa wá mọ́sálásí tí wàá gbé lọ. O lè trọ́ọ̀sì ìmáàmù yín, ìmáàmù àdúgbò yín, o lè gbé sàkáàtù rẹ fitiri fún wọn, tó ohun tó lè mọ àwọn tálíkà tí wọ́n lè mọ́mọ́. Àbáwọn organisation tá bá máa ń coordinate yẹ, zakatu lè fitiri nìyẹn. Àwọn àfáà kan sì ní kódà lè sọ dowó, torí pé ìta àfihàn zakatu lè fitiri ká mú tálíkà dunnú. Bóun ló ṣe wá dunnú níjọ́ ọdún nígbà tó gbóyin bá dá ráìsì jọ, tí wọn ó jẹ ráìsì nìkan, kí ló fi jẹ níjọ́ ọdún? Bóun ló ṣe wá dunnú? Àsìkò tá a wá yá nídìí owó, ẹ fowó kún. Owó lèèyàn máa fún yàn gbà mí tó rí owó ètè wú àhà èmi náà ń sọdún. Bí yóò bá lówó lọ́wọ́, ọdún wo ló lọ ń ṣe? Ọdún wo ló lọ ń ṣe? Ní yóò bá rówó, ní yóò bá rí nǹkan tí yóò jẹ, ọdún wo ló ń ṣe? Ẹ yọ sàkátù lè fitiri yẹn, fowó kún. Wa man tatawwa'a khayran fahuwa khayrun lahu. Ọlọ́wọ́ abo ogun aláṣìírí o, ọlá àjọkan Ọlọ́run. Ẹ wá rí zakatu ẹlẹ́ẹ̀kejì, òun náà ni zakatu lè máa zakata àmọ́ yọ nínú ọ̀rọ̀ wa. Zakatu lè máa lè ọ̀ràn yẹn ni o, inú àwọn orígun Islam mara àrùn sí ni. Gbogbo ẹni tó bá ti lè ní ní sọ́ọ̀bù, ọ̀ràn yẹn ni kò yọ. Tọ́lọ́run bá ti ń dákọ̀ ọ̀run nínú Quran, Ọlọ́run sì máa dákọ̀ zakat. Ẹ̀sìn rí ò lè pé tó bá yọ zakat. Kódà ń gbà tọ́lọ́run ròyìn àwọn tí ó wọ Firdaus, ibi dẹ́rù tí máa ń bá yẹn gbà mí nìyẹn. Qad aflaha al-mu'minun, Ọlọ́run gbogbo àwọn mùmíní eléríire ni wọ́n o. Mùmíní wo ni wàá soríire? Àwọn tí wọ́n lè má kírun, wọ́n sì fọkàn kí wọ́n farabalẹ̀ kírun wọn. Àwọn tí wọ́n yé sọ ìsọkúsọ, eléríire ni wọ́n o. Àwọn tán máa yọ zakat, eléríire ni wọ́n o. Àwọn mùsùlùmí tí wọ́n yé ṣe sìná, àwọn là ń sọ pé wọ́n soríire o. Àwọn tán máa sọ àdéhùn wọn, àwọn là ní wọ́n soríire o. Ọlọ́run wá kàbí Ọlọ́run àwọn mùmí tó ní wọ́n ṣe eré nígbà tó wá fẹ́ parí rẹ̀, ó ní sẹ́lá àwọn mùmí tí mo kà yìí, àwọn tí wọ́n wọ fìrìdáùsì nìyẹn. Ẹ̀rù máa ń bà mí pé fìrìdáùsì mà ló ga jù ní àlùjánnà, tó túmọ̀ sí pé sẹ́yìn tí ò bá rí sàkáàtì yọ, ṣé kò ní dé, kò ní rí, kò sí tí ó ṣe tí ó fi rí fìrìdáùsì wọ ní. Gbogbo wa ni ká ṣiṣẹ́ o, ká lówó lọ́wọ́ o, ẹ̀sìn wa yóò ṣeé ṣe pẹ̀lú òṣì o.
Wọn náà gbọ́dọ̀ wà náà tí ó lè yọ zakat, kọ́lọ̀ kó bò wá láṣìírí o. Zakat yìí tó bá sí ní sọ́ọ̀bù ọ̀rọ̀ yẹn ni kò yọ o. Kí là ń pè ní sọ́ọ̀bù? Ìsọ́ọ̀bù náà ni tó wò rẹ gbọ́dọ̀ dé tó wàá fi mọ̀ yọ zakat. Nínú Al-Qur'an Al-Karim, Suratul Baqara, aya 267, ọlọ́ni yá ayyuhal ladhina amanu, ẹ̀yin nígbàgbọ́ òdodo, anfiqu min tayyibati ma kasabtum. Ntẹ́ bá ní iṣẹ́ tẹ́ ṣe tẹ́ jèrè lórí ẹ̀, ẹ̀ná nínú ẹ̀, zakati nìyẹn. Wa mimma akhrajna lakum minal ard, ìta amújáde fún yín láti inú lẹ́lẹ̀, ẹ yọ zakati lórí ẹ̀. Iṣẹ́ tó ṣe tó jèrè lórí ẹ̀ yẹn ni pé o fi ara rẹ̀ ṣiṣẹ́, services, labour rẹ̀, ó wá gbowó bíi salary, bíi wages, professional fee, bonuses lẹ́nu iṣẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àbí o invest ní okòwò síbi kan ká máa bọ́ fi ṣòwò, owó wa ń wọlé ńbẹ̀, income náà nìyẹn. Àbó ojúlówó ni ò ń tajà, ó ń rajà, dandan ni kò yọ zakat tó bá ti wọ ní sọ́ọ̀bù. Bẹ́ẹ̀ náà ni tó bá jí àgbẹ̀, nǹkan ọ̀gbìn rẹ àbí nǹkan ọ̀sìn, wàá yọ zakat lórí ẹ̀. Bẹ́ẹ̀ náà ni gold àti silver. Ìwọ tó bá lówó nípamọ́, tówó ń bá ti lè wọ ní sọ́ọ̀bù ní 595 grams of silver. Ìgbà míì wọ́n ní ká calculate ẹ̀ ní gold, 85 grams of gold ni. Ṣùgbọ́n lásìkò tá a wà yìí, nǹkan bí 16 million ni àbí 19 million. Ó ti pọ̀ ju títí silver lọ. Ti silver nǹkan bí 2 million lòún títí ẹ̀. Làwọn afáàfin ní nígbà wọn tó ti jura wọn lọ yìí, èyí tó kéré jù ń bẹ̀rù lágbọ́dọ̀ mú. Kó fi lè jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí ni yóò rí zakati yọ, ọ̀pọ̀lọpọ̀ ó sì ṣe kí ni ó ń ṣàǹfààní látara rẹ̀. Tó bá lówó ń pamọ́, tọ́dún kan ti gun owó náà, ó sì lé ní 2 million. Lásìkò tá a wáyé nǹkan bí 2 million ni, wàá yọ 2.5% lórí ẹ̀. Gbogbo àló máa calculate tó bá ti fẹ́ yọ zakat lọ́wọ́ 595 grams, kí ni value rẹ̀ ní Nàìjíríà àbí ìlú tó bá wà. Iye tó bá fún ẹ, iye tó gbúdọ̀ ní tó kéré tán tí wàá fi yọ zakat nìyẹn. Wàá yọ 2.5% nínú ẹ̀. 2 million lásìkò tá a wà yìí, 2.5% nínú ẹ̀ òun náà ní ₦50,000. Tẹ̀lé pé ntọ́lọ́wọ́n bá ń béèrè ò tí ì pọ̀ jù lówó tó ní pamọ́ nìyẹn. Tó bá sì yọ lọ́dún yìí, ó tún dọdún míì kó tó tún wo tó ní pamọ́. Àsìkò tó yọ tọdún yìí, tó bá tọdún míì, wàá tún wò, wàá tún yọ 2.5% tó bá ti lè wọ value 595 grams of silver tó jẹ́ 2 million lásìkò tá a wà yìí. Ìwọ tó bá wá jẹ́ kìí ṣe owó pamọ́, owó tó ṣẹ̀ṣẹ̀ wọlé ni. Owó tó wá wọlé yìí, owó iṣẹ́ rẹ ni. Ó bá yàn ṣe contract kan ni, wọ́n wá sanwó títí ẹ fún ẹ, ó ti wá wọ ní sọ́ọ̀bù, bó o ṣe ń gbà wọn, ó yọ 2.5% nínú ẹ̀, ó ń yàtọ̀ sí savings. 2.5% immediately wàá yọ. Ìwọ tó nílé tó fi ń rẹ́ǹtì, tó bá ti lè gba owó rẹ́ǹtì yẹ, 2.5% immediately wàá gbé gègéle, wàá divide owó yẹn sọ́nà 40, wàá yọ zakati ẹ̀. Tó bá yẹ pé tẹ́nàntì ò ní sanwó lẹ́ẹ̀kan náà, wọ́n máa san lọ́tọ̀ọ̀tọ̀ ni. Wọ́n ká fojú dá gbogbo ohun tí wàá gbà lọ́dún ká lórí gbà lẹ́ẹ̀kan náà, kó wá yọ zakati yẹn lórí ẹ̀. Tó bá ní ṣọ́ọ̀bù náà tó fi rẹ́ǹtì, bí wàá sì máa yọ zakati yẹn lélẹ́yìí. Ìwọ tó jẹ́ pé lówó ní ẹ, bísínẹ́sì rẹ, ó ra nǹkan jọ, òun ra, òun tà, òun ra, òun tà, ó níbi tó kó nǹkan jọ sí lọ́dọọdún, mú àsìkò kan, ó lè jẹ́ ní Ramadan náà, wàá wá fojú dá gbogbo ohun tó ní nínú ṣọ́ọ̀bù rẹ, èló ló tó láfojúdá. Iye tó bá tó yẹn, iye tó ti pa lára ọjà yẹn tó wà lọ́wọ́ rẹ pàápọ̀, gbèsè tó bá wà lórí ọjà yẹn àtọwọ́ ṣọ́ọ̀bù tí wàá san yọ ọ́ kúrò, gbogbo tó bá wà kù yẹn tó jẹ́ net profit, tó bá ti lé ní, tó bá ti kọjá ní ṣọ́ọ̀bù, yọ 2.5% nínú ẹ̀, òní zakati ẹ̀. Ìwọ tó yẹ pé wò ra nǹkan jọ, olówó nìwọ náà, wàá kó nǹkan wọlé ni, o ti láwọn tí wàá kó fún, tán bá ti rà lọ́wọ́ rẹ̀ tó tà á tán, tó pa owó pọ̀, tó bá ti lè wọ ní ṣọ́ọ̀bù, tó yọ gbèsè tó wà lórí ẹ̀ kúrò ńbẹ̀, wàá yọ 2.5% lórí ẹ̀ gẹ́gẹ́ bí zakati ẹ̀. Ẹ dákun, ẹ má jẹ́ ṣe jàǹbá fúnra wa o. Ọ̀pọ̀lọpọ̀ la yọ zakati bó ṣe ká yọ o. Ìwọ tó ní investment ní company, oníṣẹ́ company, tó bá ti gba dividend yẹ àti iye tó invest yẹn, wàá pa méjèèjì papọ̀. Tó bá ti jẹ́ pọ́dún kan ni wọ́n san dividend yẹn, gbogbo iye tó bá jẹ́, tó bá ti lè wọ ní sọ́ọ̀bù, 2.5% wàá yọ lórí ẹ̀. Tó bá yẹ pé nǹkan ọ̀gbìn ni, oníbà tí mo yọ zakati títí ẹ̀. Nǹkan ọ̀sìn náà, oníbà tí mo yọ zakati títí ẹ̀. Inú Al-Qur'an Al-Karim, ọlọ́ni wala yahsabanna alladhina yabkhaluna bima atahumullahu min fadlihi huwa khayran lahum. Gbogbo àwọn tí wọ́n ń fi ń tà fún wọn ṣe ahun, ká má rò pé nǹkan dáadáa ni wọ́n ń ṣe fúnra wọn o. Bal huwa sharrun lahum, wàláhì aburú lẹ́ ń ṣe fúnra yín lẹ́yìn tẹ́ ẹ bá yọ zakati yín. Sayutawwaquna ma bakhilu bihi yawmal Qiyamah. Ń tẹ́ kójọ tẹ́ yọ zakati yẹn, á so máa yín lọ́rùn lọ́jọ́ gbẹ̀ndẹ̀ al-qiyamah tá a fi fìyà jẹ yín. Ànábì wa ṣàlàyé àyà yìí. Lóyún tó bá jọ gbẹ̀ndẹ̀ al-qiyamah, gbogbo ẹni tó bá lówó tí zakati wọ̀ tí ò yọ zakati ẹ̀, Ọlọ́run wàá sọ owó yẹn yóò sọ ọ́ di gẹ́gẹ́ bí ejò. Ejò apárí Ejò ńlá apárí tó ní ọ̀gàn méjì, yóò máa wá fi sáyàn, yóò máa wá sáyàn lẹ́kẹ̀ẹ́, yóò máa sáyàn lórí, yóò máa sáyàn lára, yóò máa sọ pé ana màlúkà ana kanzuka, ana màlúkà ana kanzuka, èmi lówó rẹ tó yọ zakati lórí ẹ tó jòkólé, èmi lówó rẹ tó láàánú àwọn mẹ̀kúnnù, èmi lówó náà jọ náà, èmi lówó rẹ. Ìyà tí ó máa wá jẹ́ nìyẹn tí sọlọ́wọ́ fi ṣèdájọ́ lórí ẹ̀. Nínú Al-Qur'an al-Karim, Ọlọ́run láwọn ọmọ àlìjẹ́nà kọ́lọ́n kọ́ kàwá kúnnú wọn, wọ́n mọ̀ wá bèèrè lọ ara wọn pé ah, lágbájá lálìjẹ́nà gbóló wà? Wọ́n máa sọ pé ah, lágbájá tó ń béèrè òun bẹ́ẹ̀ nù náà, ṣé ẹ fẹ́ rí wọn ni? A fẹ́ rí wọn. Lágbájá inú lẹ́lẹ̀ wà bẹ́ẹ̀ ni, kí ló sọ yín dèrò náà? Ó ní lakum minal musallin, àìkírun ni. Gbogbo ẹni tí ẹ bá kírun ọmọ náà ni, àìkírun ni. Walam nakun nut'imul miskin, àìyọ zakati ni. Àwọn tálíkà àì fún wọn nínú owó, àì fún wọn lẹ́tọ̀ọ́ wọn. Yìí tó sọ wọn dọ́mọ náà nìyẹn o. Ẹ̀dá pẹ̀jọ́ aṣọ́ra ṣe o. Àwọn olàmọ̀ zakati fún nínú Suratu Tauba àyà 60, Ọlọ́run ṣàlàyé wọn fún wọn. Àwọn tálíkà, àwọn mẹ̀kúnnù, ká fi gbẹ́sìn ga. Ẹni tó bá jẹ gbèsè, tó bá pa zakati ẹ̀ pọ̀, ẹni tí ò rí léwe lọ yóò bẹ̀rẹ̀ léwe. Opó tí ò lẹ́ni tí ó sọ̀pọ́tì ẹ̀ fi sọ̀pọ́tì ẹ̀. Àwọn ọmọ òrukàn, ẹni tí ò rówó lé san bá a san, ẹni tó jẹ gbèsè bá a san, ẹni tó wà lọ́sibítù tí ò rówó san, tí ò rówó tọ́jú ara ẹ̀ ràn án lọ́wọ́, ẹni tó wá ó ti kọ́ṣẹ́ kò rówó tí ó fi ra irinṣẹ́, fi zakati ẹ̀ ra irinṣẹ́ fún un. Ẹni tó fẹ́ ṣe bísínẹ́sì tó sì máa ṣe, fún ní zakati kó fi bẹ̀rẹ̀ bísínẹ́sì ẹ̀. Kì í ṣe pé zakati ó mú wa pín yẹlẹyẹlẹ tẹnu àwọn yóò tún máa padà wá bọ̀, ó wá ń pín zakati bí 10,000, 20,000. No, zakati gbọ́dọ̀ jẹ́ owó gidi, àfi tó bá jẹ́ pé ntẹ́ni yẹn nídìí lásìkò yẹn òun ló fún yẹn, kó jẹ́ owó gidi tí ó empower ènìyàn. Ìta ń pín zakati lélẹ́yìí. Tó bá wáyọ zakati, àwọn mọ̀lẹ́bí ẹ̀ lè ti máa bẹ̀rẹ̀ o. Èyí fún ìyàwó yẹn zakati o, ọ̀ràn yẹn ni kó tọ́jú ìyàwó rẹ̀. Àyè fi zakati sanwó school fees ọmọ o, ọ̀ràn yẹn ni kó tọ́jú wọn. Ọ̀nkù rẹ̀ o lè fún zakati, aunt yẹ, àwọn ọmọ ìyá rẹ̀, siblings yẹ, àwọn cousins yẹ, o lè fún wọn zakati lókùgbà tó bá ti jẹ́ mùsùlùmí tán sì tọ́ sí zakat. Àtìlélà àti kẹsàn-án òdòdó tó bá yọ zakat fún àwọn mọ̀lẹ́bí rẹ̀, láàdọ́nà méjì wọn àgbà láàdá kó yọ zakat. Ẹlẹ́ẹ̀kejì ni pé láàdá kó ṣe kí ni o oṣù ẹbí, oṣù papọ̀. Èyí tá a wí kọ́nà kò fi ṣe wá láǹfààní. Àbújọ kọlọ́n bẹ́ẹ̀ lọ́n kọ́lọ́n kó bò wá láṣìírí, kó rọ̀ wá lọ́rọ̀ táwa ló fi wà ní àwọn tí ó lè máa yọ zakat. Kọ́lọ́n kó sàmójú kó sì àmójúkúrò fẹ́ni kọ̀ọ̀kan wa.